Ní ọdún tí ààrẹ Buhari kọ́kọ́ gbàjọba, òun wà nù sí ológun gbà náà. Àwa book eré lọ, stage play là máa ṣe jù ńgbà náà, sí ìlú Ìláṣẹ̀, Ìláṣẹ̀ Ìjẹ̀ṣà. Nígbà tí ayé kúrò lọ́jà àbá ni mò ń gbé ní ìdojúkọ tí ń wáyé àti ní bọ́ọ̀sì tí wọ́n kọ ọlọ́fà náà ń tọ̀ sí. Kálukú ó kó girlfriend ẹ̀ wá. Èmi ní ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé kí leléyìí ó ṣe ń bí a ń lọ, ṣùgbọ́n tó o bá lọ jáyàwó lẹ̀, ọkọ tó wúlò gan lépo náà fẹ́ lọlé. Àwa pọ̀ nu ọkọ̀. Mo kàn rí pé ìyá kan ń rìn yípo ọkọ̀, ń wọnú ọkọ̀. Mo sì rọ ọmọbìnrin kan tí ń ṣe báyìí. Ah, kí ni ìdáṣọ fúnjó? Ó ṣe báyìí sí mi, dáṣọ fúnjó Musiliu ọ̀dáṣọ fúnjó àdí ọmọ ọ̀dàǹgbẹ̀dọ̀, òun náà wà ń bàdàn ní ìsìn kankan mọ́. Ó ṣe báyìí sí mi. Mo á rí àǹtí pé hẹ́n ìdáyà, mo rí ọ ọ̀dàgbé tó fi kúrò lé, mo rí ọ o, ọyá bọ́ọ̀lẹ̀ bọ́ọ̀lẹ̀ bọ́ọ̀lẹ̀. Bẹ́ẹ̀ làwọn ọmọ wa pé ìyá ẹ fọmọ lọ́mọlẹ̀, ẹ̀yẹ sẹ́yìn lẹ́bí ni. Meanwhile, Mikailu ti tẹ́ àtọkọ̀, Mikailu ọfà já ọkọ̀ fọkọ̀ já ọwọ́ ìyá wọn dànù ń gbé ojú ọjà bá wọn. Ìyá ń pé ẹ ní bọ́ọ̀rẹ́ o, ní ìyá máa ń ṣe pé èmi ló bà lẹ́rù torí èmi lọ̀gá. Bẹ́ẹ̀ ti lọ lẹ́bọ̀. Ìbọ̀ ìrònú ń bá mi. Nǹkan òṣèré èló sì lè pọ̀ ọkọ̀ ńgbà náà, ṣé ₦20 kì í kún bọ́ọ̀sì wa ni. Bàbá lọ, ńgbà tá a dé Iléṣà la gbọ́ pé Buhari ti gbàjọba. Wọ́n ti á pass curfew pé 7 to 7 kò jẹ́ aráre ṣe. Òjò tún lòun ràn ń gbà dé láṣẹ. Ìbànújẹ́ yìí pọ̀. Bàbá ọdẹ tá a bá ní họ́ọ̀lù, òun òkú mọ̀ nǹkan kan, ó ti mọ̀ ògógóró yó lọ́wọ́ á fi fọ́tò kan hàn mí. Àwẹ̀ ọ̀rí fọ́tò oníbejì tí wọ́n mọ yàǹgbà náà tí wọ́n ó gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Lánìí èmi rèé, ibi méjì ni mọ̀mí sọ nílẹ̀ ẹ̀, mọ̀mí sọ ojú ọjà lọ́hùn, mo wà lọ́hùn bẹ́ẹ̀. Máa ń wò pé àbí wèrè ṣe bàbá ilé ni. Bẹ́ẹ̀ lòjò yẹn ń rọ̀. Ara àwọn ọmọ tíátà, àwọn mékèké nínú wa, inú wọn kàn ń dùn, kálukú ń jó wọn. Èmi ń ronú bó la ṣe délé tá a bá rẹ́rẹ́ ṣe kí láì repo. Mo tún á rántí èpè tí ìyá àdáyá ṣẹ́ orogún ìyá rẹ̀. Tí wọ́n bá ń pe nǹkan kan ní olóòráyè, olóòráyè, ẹni tọ́ráyè tí ò níjànú, tí ò fi gbogbo ara níbàáwí pé ń bọ̀ ń lọ ń bẹ̀rùn, kí ló dé táàrí ọkọ̀ òsúnlé lánàá? Ìgbà náà bó ti rí nù, mọ̀ ń kọ́ṣẹ́ kápẹ́ńtà lọ́wọ́ kí wàá ṣe dẹ yìí. Tó wáyé pẹ́ dẹ yìí ni ó ṣeé ṣe kí n mọ́ lè dún tíátà bí n ò súnlé, n ó sùn oko. Ṣùgbọ́n Ìbàdàn no man's land ni, ibi òjò bá bọ́jọ́ ní ipa sí. Workshop náà ni à ń gbé ní Òkè Àdó, nọ́mbà 37 Òkè Bọ́là Road, Adéjàyé Furniture Works. Ó wà lẹ́gbẹ̀ẹ́ Ìbàdàn Boys High School nígbà náà. Ibẹ̀ mo ti ń kọ́ṣẹ́. Ńgbò òdìjọ́ kan, mo wá ń gbé gẹ́gẹ́ gẹ́gẹ́ ọlọ́kùn, gẹ́gẹ́ olóòórùn là á pè, gẹ́gẹ́ along Agbeni Road. Bí apalọ̀ kan wà ń bẹ, Ọ̀làgúnjú bí apalọ̀. Ibẹ̀ ni mo wá máa ti wá bí iṣẹ́. Ṣùgbọ́n bá ti ṣíwọ́ lálẹ́, ń máa lọ tàbí àmì. Brọ́dà mi lónìí, of blessed memory, late Mo Muraina Ọlágúnjú, bàbá mi ló bí ìyá rẹ̀. Ṣọ́ọ̀bù ni mo wá ń sùn kí n tó jí lọ bí iṣẹ́ láàárọ̀. Nígbà ọ̀dàlẹ̀ ẹjọ́ kan, ṣe hàn pé ilẹ̀ ìṣú wa ń bàdàn gbàdàn, kò sí gbé èèyàn rí, kò sí wáyé, kò sí amrọ̀bà, kò sí kankan. Àwa ń tajà lọ́wọ́ nínú ilé, àwọn èèyàn mọtí lọ́wọ́ ni mo wá túnú rédíò yẹn. Ìgbà náà tape ṣẹ̀ṣẹ̀ dé, reel to reel ni, olókùn tá a máa ká bí àgbà. Wọ́n á tún rédíò ẹ̀ sí Rédíò Nàìjíríà. Rédíò Nàìjíríà nìkan ní bẹ́ẹ̀ ń bàdàn gbà náà. Wọ́n á ń gbọ́ morí bá morí bá morí bá, ọmọdé ilé, ẹ̀yin àgbà, ẹ foríjì mí o, ọmọ Oyètúnjí ti dóde. Oyètúnjí, Oyètúnjí, ah, ẹ̀sìn ńlá rèé. Mo fara balẹ̀ gbọ́ orin o. Ńgbà mo gbọ́ tán, gbogbo ìgbà náà bí wọ́n ti gbé mú kò kán sí àwọn dáhùn. Ńgbà tó change, wọ́n ní pé kábíyèsí, mo tún dé wàrẹ́ ẹ̀dẹ ẹ, mo kí ẹ kú àtijọ́, ẹ sì kú àìrí ní ìbéèrè ẹni bá sì gbọ́ ọkọ̀ ẹ̀dẹ́ níbì kan, inú mi máa dùn ni. Mo fẹ́ràn ìlú yẹn púpọ̀. Ń gbọ́n ṣetán ní rédíò, mo wò pé ibi wọn ọ̀sà gbà kọjá, ṣùgbọ́n ìmọ̀lé ibi ń lọ gan. Mo sáà fògùn Ọlọ́run ṣeré ní títì, àwọn èèyàn mo tinú lé wá, ọmọ wá fún akínní, màá jáde, màá tún wọlé. Ni mo rí ní ẹ́ ṣì ní ẹ́ ń bọ̀ lọ́ọ̀kan.
Àwọn alárè yìí ni wọ́n ṣe kàn mí. Kọ̀ǹpósà ìgbà àti kíra wa, inú gbogbo wa jọ dùn. Ìyá àjẹ̀bú kan sì ń ta ẹ̀kọ́ àtọ̀lẹ̀ ní ṣọ́ọ̀bù wa, ń bá ní ó yá, ẹ kó jáde, torí mo máa ń rí géènì pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ bọ́ bá ti kèmí nìkan nínú ṣọ́ọ̀bù. Bàbá ti lọ ilé, à ń ra ọtí ní mọ̀yàbì kan, à ń rà sílé mẹ́ta, à á tà sílé mẹ́ta àti tọrọ 3 and 3 tàbí 3 and 6. Ńgbà náà tí n bá ta 20 ògò kílò tó mọ́, ń rà padà bẹ́ẹ̀ ni. Tí wọ́n bá tà tí bàbá bá dé náà ni wọ́n á náwó fún arẹ̀kọ arọ̀lẹ̀ gbogbo ọmọ tíátà. Inú mi wá ń dùn pé àwọn olórin mo fojú kàn yín, àwọn aláré nì ń mọ̀ fẹ́ máa lọ. Mo ní ń bolẹ̀ ń lọ, wọ́n ní ilé Lájùmọ̀kẹ́. Mi ní lálẹ́ kú sọ mọ̀mọ́ bẹ̀. Ó dójú kọ bí ọ̀rẹ́ mi ń gbé tó yọ̀ sí Arígbábuwó Àlàdé Arígbáńlá buwó ọmọ ìyá lọ́nà apẹtẹ kọ́lọ́mbà ń fọ̀rùn kẹ́. Ṣùgbọ́n àìmọ́ra ń gbà náà, mo á tẹ̀lé wọn, mo sìn wọ́n. Àwọn èèyàn ti ń túká, wọ́n ti ń bínú lọ pé ọmọ yóò ráyè tán mọ́. Wọ́n á tẹ̀lé àwọn alárè ń lọ. Mo bọ́n délé Lájùmọ̀kẹ́ bí aago 1 òru, mo sì padà wá ṣọ́ọ̀bù. Bó ṣe dijọ́ kejì náà wá kí mi, bó ṣe di tèmi náà ń lọ bá wọn practice bí aago 7 8 nù ní títí òkè bọ́làdé bí mo ti ń kọ́ṣẹ́, bí mo ṣe dó tíátà nù ní under S Oyètúnjí, ọmọlé ẹ̀sìn ńlá lẹ́dẹ̀ẹ́, Oyètúnjí concert party. Ṣe rí ilé olórogún mo ti wá. Tí bàbá èèyàn bá ti níyàwó méjì mẹ́ta, wọ́n yẹn mèwò wọn ọ̀tọ̀ skul náà mọ́ nígbà náà, àti pé obìnrin tó lọ́yàyà ní yan ọkọ ẹ̀ láàyò. Ṣùgbọ́n lédè kan ṣá, bọ̀dá tèmi tí wọ́n bí èmi lé, òun ló wà lóko. Òní wa máa bínú pé òun ò kàwé, àbúrò òun sì gbọ́dọ̀ kà. Ní mi di ẹni tí ó lọ modern school ní 1963, Baptist Modern School Òde Òmu. Ṣùgbọ́n àròwò kà náà torí secondary school ti di £48 per annum ńgbà náà. £48 ó wọ́n, ó ṣòro rí. £12 nǹkan kan là ń lọ modern school ńgbà náà, bóyá bíi ₦24 òde òní ni. So mo sì lọ, mo jáde. Ńgbà jáde ọkà tí fọ́dà, torí wọ́n ńgbà náà wọ́n máa ń gbà wá sí iṣẹ́ ti primary school teachers. Ní wọ́n wá ìjọba míì wá dé, ní wọ́n wá ní ẹni tí ó bá ti àṣìṣe teacher yóò lọ TTC, Teachers Training College, ìkan àlọ́ ẹ̀ẹ́dẹ́gbì. Ńgbà náà kò sówó. Bó ṣe di pẹ́gbọ́n mi kan dé tó ní, "Àà, kí lèyí ń ṣe lábà?" Mo bá ṣàlàyé fún un. Wọ́n á ní àwọn káfíńtà kan ń bẹ nílé Ifẹ̀, tí wọ́n bá kan ojú èso èèyàn rí kì í hàn síta. Ṣé àwọn pàwọn ó ti pọ́ǹchì ẹ̀, wọ́n á bà tómi ẹ̀, ó wá pọ́n bí wọ́n bá ṣe àmbébẹ̀ tó dán yọmọ wùyàn bí ìgbè ìbò ló ṣe, bóyá kí ọ wá lọ kọ. N ò ní choice torí pé ọmọ ìyá kan náà ni wá, òun sì ń gbéfẹ̀ ọ̀jẹ́ télọ̀, èmi náà sì fẹ́ kú làbà. Bí mo ṣe di ibi iṣẹ́ káfíńtà nù ní 1965. Bí iṣẹ́ bá ti díyàn lọ́wọ́, tíṣẹ́ bá díni lọ́wọ́ kò pèèyàn lọ́lẹ̀. Iṣẹ́ bá ti díṣẹ́ lọ́wọ́, èèwì ó wo ibo ni kò wọ́n yà sí ni. Ṣé gbogbo nǹkan pẹ̀lú àdúrà ni? Wọ́n ní dìnnà ṣìrántálí mr kí ni mọ̀nà lọ́lọ́run, Ọlọ́run tó ń sọ́nà o. Gbémi ò ti lẹ́sìn tó àwọn tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n mi, àwọn méjèèjì kéwú, wọ́n sì mọ dídá fáwọn mọ títẹ̀ gbogbo nǹkan. Wọ́n ní ìkan ní mẹkáníìkì ní, ìkan ní rọ́ káfíńtà ni. So bí mo ṣe wá gba workshop kápẹ́ńtà lọ ní Ilé Ifẹ̀ nu, ní Ọbalùfọ̀n Street, ẹgbẹ́ Ògúnmọ́kùn painter ló láyé ìgbà náà ni. Ìgbà náà làwọn Niger Soul ń kọ́ yunifásitì Ifẹ̀ lọ́wọ́, táwọn ọkọ̀ yẹn mọ́ lọ bọ̀ lọ bọ̀ títí báyìí ní workshop wa wà. Iṣẹ́ káfíńtà wọn nígbà tí ó di bíi 19 lọ́dọọdún, ọ̀gá wa máa fún ọmọ kọ̀ọ̀kan láàyè kan báńkì kan armchair sá gbogbo tó wà presentable tí ọmọọṣẹ́ mi lè tẹ̀lé ọ wá láti ìlú yín, á fún wa lọ́lùdé ìjọ 8 December ni o, kó o lè padà wá. Ń padà tèmi ó padà dẹ́dẹ́ pé mo wá lu ọdìdí ẹni tó fi mí síbi iṣẹ́, bọ̀dá mi tí wọ́n bí mi lé, bọ̀dá ńkọ́? Wọ́n ní nǹkan ṣe, kí ló dé, ó kú ni? Wọ́n ní òkú. Wọ́n láwọn ẹdẹ mọ àwọn ẹgbẹ́ ẹdẹ mọ ọgbà náà Wọ́n ní kò gbọ́dọ̀ sí ọ̀dọ́, wọn yìí fẹ́ fojú kan ọ̀dọ́ láàrin ìgboro Ẹdẹ nígbà náà. Ṣe mọ̀ pé ojú dúdú olóṣèlú kan ọ̀jẹ̀ dẹ́rú ẹ̀wò nísìnyí, torí bí wọ́n bá ti kí àwọn boys mọ́lẹ̀, kò sí ilé ẹjọ́ kankan ju pé bàbá àti múdé o, ọmọléwo nìyẹn, ilé bẹ́ẹ̀ báyìí ni, kí ló ṣe àlóbúgà ni, ó fi hàn pé ọ̀pùgà ni UPGA, ó búgà ní àwọn ó lè pé kó lọ Iléṣà kó dé lóṣù 2. Iléṣà nìkan ni prison yard wà kó tó di pé Ìlàrẹ́ Ilé-Ifẹ̀ náà kún. Ẹ ń bá wa gbọ́n, ó ti tú wọn, ó ti tú àwọn òbí wa ẹ tiẹ̀ jẹ́ wọn pẹ́ ńlé, ó yá jáde jáde jáde, ẹ ti kó tó di pé àwọn tọ́ọ̀gì yàgbóyàjùdé. Wọn á ní bọ̀dà ńkọ́, wọ́n ní gbogbo wọn ti wà ń bàdàn, èyí sì dé Ìbàdàn rí. Ah, bó wọn ti wọkọ̀ Ìbàdàn, wọ́n ń pe mọ́tò kan látòṣogbo ao bọ̀kẹ́, ọ̀kan ń bẹ Orímádégún Bedford ni, sílè mẹ́ta làwọ̀ láti máa dán kíá ní ẹrù wo náà mo ní gbò díjà yìí, mo ti bọ́ títì lákàjé Ìbàdàn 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 ee ní ẹ bá gbé mi sílé mẹ́ta ni o, kò ṣe nǹkan kan, ó kúkú wà lọ́ọ̀ mi ẹ̀rùn pé mo ṣẹ̀ṣẹ̀ wálé ọdún láti workshop ni, àmọ́ nǹkan báńkì tà èrè kéékèèké máa wà fún wa. Nígbà débàdàn ìmọ̀ ibì kankan, gbogbo èrí rúdu rúdu olóòtú sọ ọmọ yìí, mo ní ayẹyẹ wọn lọkọ̀ ọ̀dà ayẹyẹ o, géètì ni ó ti dúró ọ̀dà. Mo sábọ̀ lẹ́yìn géètì, mo rí Morris Minor six pence ayẹyẹ, ó sì gbé mi dáyẹyẹ. Ayẹyẹ ńlẹ̀ agbájé ni, níbi basement làwọn fugitives máa gbé àwọn ìsáǹsá láti ìlú wọn, ibẹ̀ abẹ́ basement lẹ́rìí tí wọ́n tẹ́ ní síbi Haúsá túmọ̀ tí wọ́n ń sùn tí wọ́n ń jí. Mo ṣe ń débẹ̀ báyìí, Ọlọ́run jẹ́ rí bọ̀dá mi, Ọlọ́run jẹ́ rí bọ̀dá mi. Kí n tó wí ló ti kọ́ ní ẹ́ ṣùárà. Wọ́n á wo bẹ̀, ah, tá ń mọ okọ̀ ẹ̀ ní mọ̀ bọ̀ mọ̀ bọ̀ bọ̀, kí ló dé? Mo lẹ́yìn náà mọ̀ wá àsọ̀rọ̀ ní a bá ní kí n kọ sílé Alhaji Bello ní òpó yí ọ̀sà. Wọ́n júwe fún mi, ara mi tí a mọ́lé, ọ̀sán ti ń pọ́n. Gbà mo délé Alhaji Bello, mo wá rí gbogbo àwọn èèyàn mi ń bẹ̀ tá a jọ jẹ́ tẹ̀gbọ́n tàbúrò. Alhaji Bello yìí náà, ilé Olúkòsì làwọn náà ti jáde. Ẹ̀gbọ́n mi kan bẹ nísìnyí, òun náà tí ó ti di Professor Isa Adé Bello, òun ni mo kọ́kọ́ rí. Adébáyọ̀, mo rí i pé mo ti délé. Bí mo ṣe di èrò Ìbàdàn nu, kò bí ọ̀sẹ̀ 2 ẹ̀ ní first school ṣé January 15 kú àkọ́kọ́ tí sọ́jà Aguiyi-Ironsi gbàjọba. Nígbà Aguiyi-Ironsi gbàjọba, gbogbo wa wá ń lọ pé wo òkú Akíntọ́lá ní ẹ̀yìn ṣé GRA ní Ìyàgànkù. So ara ti mọ́lé ibẹ̀ tá a ti ṣe báńkà ni mo ti discover Olúkóredé Furniture Works, workshop Buhari. Mo sì débẹ̀, kí n tiẹ̀ tó máa béèrè láwọn kan ti ń pé edus, bí wọ́n ṣe pè mí nù ẹ̀ẹ́dẹ̀ ó kọ olúkálùkù là fi pera wá lè fẹ́ láwọn àwọn senior mi tí wọ́n máa gbé wá ṣiṣẹ́ lọ́hùn, edus edus edus, bóò ní làbá kíra bí ìmọ̀ náà mọ̀ sí ń bọ̀ ọ̀gá dé oníbẹ̀ tí jẹ́ kéwù ṣe kéwàá ṣe bàbá Ìjẹ̀bú. Mo á ṣàlàyé fún un pé mo wá bí ni ní mo wá ń ṣeré wá ṣeré lọ. Nígbà tásìkò ní wọ́n bá ní mọ̀wùlẹ̀ lọ ilé Ifẹ̀ mọ́, kí n máa help wọn ní workshop. Mo ṣe dèrò Ìbàdàn wọn, bí iṣẹ́ káfíńtà ṣe lọ pẹrẹ wò. Ǹjẹ́ n tó bí mi pé ń bo mo fàdàgbé ẹ̀rọ sí, mo fi rọ̀ síbi ọ̀dà. Nígbà mò ń kọ́ṣẹ́ ń lọ láti 1965, nígbà di 1970, torí àti wá ṣèwé ìwé ọdún 5 pé ní fi kọ́ṣẹ́. Nígbà mo free ní June 7, 1970, owó wọn, ìyá mi ti kú, ìyá mi sì ń promise pé tí n bá free pé orúkọ tán ní lábàáyé kí wọ́n gbé àwọn oṣù kan, àwọn sì lépo gbogbo ẹ̀ wọ́n ti fi sòkú ìyá. Mo wà force láti lọ agreement pẹ̀lú ọ̀gá mi pé gbogbo owó tí wọ́n bá ná, ń ó ṣiṣẹ́ tọ̀ as journeyman. Wọ́n sì journeyman. Èló ni wọ́n ń fún mi lójúmọ́? 7 7 naira sí 7 pence àbí 7 shillings. Nígbà mo free, wọ́n ṣírò iye gbèsè mi, wọ́n ṣírò iye oṣù tí ń wé san, àṣà ń báṣẹ́ lọ. Ń gbòdì pé mo ṣe tán tí mo sanwó tán, n ò kó ń bẹ́ẹ̀ náà. Wọ́n kàn gbọ́ pé wọ́n fẹ́ gbàyàn ní Ministry of Works and Transport.
Ẹlẹ́ẹ̀lẹ́ ìgbà náà, bàbá tí ń pè ní Chief Tọ́láṣe òní SO yard senior officer ńgbà náà. Èmi náà bá débẹ̀, èmi ò sì mọ̀yàn. Ọgbọ́n tó mọ̀yàn ni ń gbà ńgbọ̀ ya ó kó èèyàn méjì tí wọ́n gbà wá tá a mọ̀yàn lé rẹpẹtẹ yìí. Wọ́n bá ní wọn ó kó a wọlé. Kì í sọ̀rọ̀ ọjọ́ kan nìwí o. Ní wọ́n bá ní kí wọ́n ra pilot fà torí wọ́n sì ní ìdè èèyàn méjì. Sọ pé PWD níbẹ̀, wọ́n á ra yes méjì, ìyókù no. Wọ́n á fi inú fìlà, wọ́n mi wòrowòro, wọ́n á nà sí a ń wọ́n nà sí mi, mo mú kan. Wọ́n ní mú a Bọ́bí. Bí mo ṣe jẹ́ kan náà méjì ọ̀nà, mo bá di èrò PWD, wọ́n á gbé mi lọ sí Ring Road State Hospital tẹ́ǹpé ládé Ọ̀yọ́ tuntun lónìí. Ibẹ̀ ni mo wà títí tí mi di onítíátà ṣẹ̀ṣẹ̀ àdá ọlọ́fà náà lẹ̀. Mo ti ń ṣe tíátà moríbá moríbá náà lọ o, ṣùgbọ́n bí ìrìn àjò mi ti jẹ́nu ṣẹ́ ń gbọ́, torí ìyà ọjọ́ ọlọ́gbọ́n tàǹtíṣà téèyàn kan bá ń lérí pé òun ọ̀kọ́ṣẹ́ tíátà ń bì kan, ó kú ó kú Ọlọ́run. Àwọn kan náà máa fi hàn mọ́ hàn mọ́ náà. Àwọn ọ̀gá tọ́kọ́ mi ń ṣẹ́ pọ̀ nínú wọn ni Kábíyèsí Kúnlé Omilani, ọba ìlú Ẹlẹ́rẹ̀ ní Ìtorí. Kì í ṣe pópé ń jókòó wò báyìí, ṣùgbọ́n gbọ́n bá ní kó o ṣe báyìí tó sì ti mọ̀ bí ìgbà káfíńtà fẹ́ kan lé tí wọ́n wá lọ yá ẹyẹ ẹ̀mú ń bẹ ẹ̀mú ń bì tá a jọ ń wọ̀n tá a jọ ń gbé bẹ́ẹ̀ lọ̀rọ̀ tíátà. Wọ́n bá ti tẹ́ script kalẹ̀, ìwọ lọ́ba báyìí ló wì, báyìí ló wì, ní bá sì yé mi sí. Wọ́n pọ̀ bàbá kan bí a ń pè ní S Olùbùkún Ṣẹ́gun of blessed memory, nínú àwọn àgbààgbà àjọ ni ẹ rí òun àti bàbá Dúró Ládípọ̀ fẹ́ jọra wọn báyìí. Òun náà fẹ́ràn wa. Òun ti ń rìtáyà àgbà náà ní tíátà, òun ti ń ta ẹ̀ńjẹ rẹ̀. Àwa pè mí àtàrígbàbuwó tábà ti ní competition, àwa méjì tí ó donate nù, pàápàá fún art and culture festival. So bí mo ṣe lè pé mo kọ́ṣẹ́ ọ̀hún nù o.
Ohun kan wà
Kó tó wá kan bàbá Adébáyọ̀ Fálétí àti àdìgidi ńgbà mọ̀ra rìn pàdé ni òun jọ̀gá tẹlifíṣàn WNBS WNTV. Ṣe sì mọ̀ pé wọ́n á kó a lọ sọdíṣàn bẹ́ẹ̀, òun ni ó dùn ó tí ó wò àrè tí Fálétí bá wò tó bá rẹ́rìn sí àárẹ̀ ọ̀hún ta àṣé èyí tí ọ̀dà ni bàbá mọ́ rẹ inú ẹlòmíì ọmọ dùn pé pòdúsà rẹ́rìn, ṣùgbọ́n bọ́ bá wo àwa tó ṣe báyìí, ẹ wá ẹ tún bọ́ bẹ̀. Mo ní ìjà àdára báyìí, àṣé àṣoríire ni bí a ṣe bẹ̀rẹ̀ náà nù tá a fi mọ bàbá Láríwájú Adépọ̀jù. Ìgbà náà wọ́n dá lé bí oṣù theatre group lẹ̀ ní WNBS WNTV yẹn náà ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àti ọ̀dá mi Túbọ̀sún Ọdúnsì ọmọ Fálọlá. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin òǹwòran tó fẹ́ràn èdè Yorùbá, wọ́n ní bá lágbẹ̀dẹ bá ń lurin lójú kan tí ò síwọ́, àpẹẹrẹ ọ̀wà ń bẹ. Bàbá Fálétí ó lè wo sùsùn kó pé ọ̀káre, mo mú yàn ọ̀nà tí wọ́n bá yẹ kí a pé ọ̀káre nínú èdè Yorùbá. So mo sì máa ń kàwé Láńrewájú Adépọ̀jù tọ́ra àwọn ọ̀gá nù, mo máa ń ka ti bàbá náà, ìṣọwọ́kọ ewì wọn kò jọra wọn. So bí mo ṣe lè pé mo jẹ́ àgbélégbòye ń bò pé èdè tí kálukú ń fọ̀ ń bẹ̀ ọ̀jọ́ra wọn, gbogbo ẹ̀ ló sì wọ́n ní ti kọ ìtumọ̀ sí, wọ́n dáa ju tòde òní lọ, wọ́n ń ṣe àìwádìí jinlẹ̀ kí wọ́n tó kọ̀wé. Èmi á sì máa lọ bá kò kú sí fóònù, bàbá nǹkan báyìí báyìí inú ìwé báyìí ń dà sáwò bó ti pèrè ní bá sì tó ń yé mi sí. Lẹ́yìn náà ọ̀rẹ́ mi kan bẹ̀ Látóyọ̀sí Àlàdé, òun náà ti kú, àrígbá ńlá buwọ́ ọ̀nà ọmọ ìyá lọ́nà àpẹtẹ, èmi rẹ̀ jọ́ rẹ̀ nínú èdè bábèjì bóun ní ká ti wí yìí lábájọ́ ń yé wa. Ó pọ̀, kò ṣeé ṣírò. Béèyàn bá lò wọ́n máa fọṣọ arúgbó ń ta òórùn ọ̀pọ̀, torí pé bí ọ̀rọ̀ abiyamọ lọ̀rọ̀ wa ṣe pé gbàgbà abiyamọ ò bá tí ì bímọ, ẹ àánú rẹ̀ ọmọ ṣe bí títí ń fọ́ tẹ̀bàdì tí ń ṣe é, àmọ́ bọ́ bá ti di pọ́rọ́ ara ò tulẹ̀, ara ò sílẹ̀ ni. Ìbá àdìjọ́ kejì kọ́ pé ọkọ̀ òpó tó ń ya ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe tíátà. Tó bá dáyàn mọ́lẹ̀ lónìí, léèyàn ò kú, tó bá di lọ́la ó bá tún ti gbọ́lù ní wọ́n bá mú ọmọ tíátà kò ní ìgboro tí wọ́n mú lóko.
Tí wọ́n ní ọ̀wẹ́ ọ̀wálé mọ́, tó bá ti yá tó dọ̀gànjọ́ láyé ìgbà àwọn Austin máa kó kòkò láàjìn sẹ́ǹpá òru ni wọ́n máa ń rìn. Tó bá rèsì mọ́tò tí àwẹ̀ bá jí pé ògìní ọmọ ìyáyọ̀ yóò dé gbòòrò ńjọ́ kejì. So bẹ́ẹ̀ lọ̀rọ̀ tíátà, bó bá ti ń dáyàn mọ́lẹ̀, èèyàn mọ̀ dìde náà ni. Nítorí pé kò sú mi ló jẹ́ kémi náà bára mi bí ó wù mí. Ní ọdún tí ààrẹ Buhari kọ́kọ́ gbàjọba, òun wà nù sí ológun gbà náà. Àwa bùkún eré lọ, stage play là máa ṣe jù ńgbà náà, sí ìlú Ìláṣẹ̀, Ìláṣẹ̀ Ìjẹ̀ṣà. Nígbà tí ayé kúrò lọ́jà àbá ni mò ń gbé nídojúkọ tí ń wáyé àti ní bọ́ọ̀sì tí wọ́n kọ ọlọ́fà náà ń tọ̀ sí. Kálukú kò girlfriend ẹ̀ wá. Èmi ní ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé kí leléyìí ó ṣe ń bí à ń lọ. Ṣùgbọ́n tó o bá lọ jáyàwó lẹ̀, ọkọ tó wúlò gan lépò náà fẹ́ lọlé. Àwa pọ̀ nu ọkọ̀. Mo kàn rí pé ìyá kan ń rìn yípo ọkọ̀, ní ń wọnú ọkọ̀. Mo sì rọ ọmọbìnrin kan tí ń ṣe báyìí. Ah, kí ni ìdáṣọ fúnjó? Ó ṣe báyìí sí mi. Dáṣọ fúnjó Musiliu, ọ̀dáṣọ fúnjó àdí ọmọ ọ̀dáǹgbẹ̀dọ̀, òun náà wà ń bàdàn ní ìsìn kankan mọ́. Ó ṣe báyìí sí mi. Mo á rí àǹtí pé hẹ́n ìdáyà, mo rí ọ, ọ̀dàgbé tó fi kò lé, mo rí ọ o, ọyá bọ́ọ̀lẹ̀ bọ́ọ̀lẹ̀ bọ́ọ̀lẹ̀. Bẹ́ẹ̀ làwọn ọmọ wa pé ìyá ẹ fọmọ lọ́mọlẹ̀, ẹ̀yẹ sẹ́yìn lẹ́bí ni. Meanwhile, Mikailu ti tọkọ̀, Mikailu ọfà já ọkọ̀ fọkọ̀ já ọwọ́ ìyá wọn dànù ń gbé ojú ọjà bá wọn. Ìyá ń pé ẹ ní bọ́ọ̀rẹ́ o, ní ìyá máa ń ṣe pé èmi ló bà lẹ́rù torí èmi lọ̀gá. Bẹ́ẹ̀ ti lọ lẹ́bọ̀. Ìbọ̀ ìrònú ń bá mi. Nǹkan òṣèré èló sì lè po ọkọ̀ ńgbà náà, ṣé ₦20 kì í kún bọ́ọ̀sì wa ni. Bàbá lọ, ńgbà tá a dé Iléṣà la gbọ́ pé Buhari ti gbàjọba. Wọ́n ti á pass curfew pé 7 to 7 kò jẹ́ aráre ṣe. Òjò tún lòun ràn ń gbà dé láṣẹ. Ìbànújẹ́ yìí pọ̀. Bàbá ọdẹ tá a bá ní họ́ọ̀lù, òun òkú mọ̀ nǹkan kan, ó ti mọ̀ ògógóró yó lọ́wọ́ á fi fọ́tò kan hàn mí. Àwẹ̀ ọ̀rí fọ́tò oníbejì tí wọ́n mọ yàǹgbà náà tí wọ́n ó gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Lánìí èmi rèé, ibi méjì ni mo mi sọ nílẹ̀ ẹ̀, mo mi sọ ojú ọjà lọ́hùn, mo wà lọ́hùn bẹ́ẹ̀. Máa ń wò pé àbí wèrè ṣe bàbá ilé ni. Bẹ́ẹ̀ lòjò yẹn ń rọ̀. Ara àwọn ọmọ tíátà, àwọn mékèké nínú wa, inú wọn kàn ń dùn, kálukú ń jó wọn. Èmi ń ronú bó la ṣe délé tá a bá rẹ́rẹ́ ṣe kí láì repo. Mo tún á rántí èpè tí ìyá àdáyá ṣẹ́ orogún ìyá rẹ̀ ńgbà lẹ̀ mọ́ ẹnìkan kan wà ọ́ ńgbà tí wọ́n tiẹ̀ ti páàsì kọ́fì, kò sẹ́ni ó jáde. Musiliu dáṣọ́ fúnjó oníbò ní bó la ṣe délé, kò kú sẹ́ni tó bẹ́yàn mọ́ lọ́ngbà náà yóò pòun òní ni. Mo ní tí ẹ jẹ́ àṣírí ẹ̀dẹ̀ ò jìnnà sí i ṣé epo tí mẹ́ńbí ó gbé adẹ́dẹ́ Míkáìlù lọ gbọ́dọ̀ ẹ bọ́ nú ọkọ̀ kó tó di pélé mọ́ àwọn tá a rẹ́ǹtì àga wọn tó máa béèrè owó àkúrárí ọ̀hún ṣe, torí tí a bá pẹ́ jù tí wọ́n bá dé wọn ó bò ń bá àdúrà ní àmì náà ti bẹ̀rù ní lọ́kàn pé àwọn gbà nu owó tá a bá pa. Bó ti rí lóde òní náà lórí ńgbà náà. A bá mórí lé ọ̀nà Òṣogbo, Òṣogbo Ìwì ń gbòòrò Ẹdẹ, ńbo là ń lọ àyálé wa, ààfin ọba kábíyèsí Àgbọ̀nrán Gbákoníjà kejì, bàbá tìmì. Èmi náà mọ̀ pé mi náà dára wọn lónìí. Mo á ẹ̀yin èèyàn mi, eré alápótí ẹ̀mí la ìbẹ̀rẹ̀ tíátà yìí. Orin ìgbà náà ń jẹ́ ẹ̀ mọ́ àmọ́ tí n bá ti pé lónìí ilẹ̀ o, lónìí ilẹ̀ ẹgbẹ́ ó tí mi àgbàlẹ̀ lónìí ilẹ̀ Ẹdẹ. Onílù fìlù sí ọmọ náà ti kú, Súlẹ̀ Àdìgún òun ló nílùú wa. Tá a bá délùú mi là máa wá ọlọ́mọ lẹ́kùn. Bàbá mi kan náà, Bélò Àgbòjò, òun máa ń sùn já látọ̀ ni. Ìlú tó bá ti ká ìmọ̀ ogun ò lè já ọ́sàkì oríkì Ẹ̀dẹ. On the road náà nígbà ọjà tìmì àti páàkì ọkọ̀ sídìí agbàrẹ̀rẹ̀. Igi kan bẹ́ ń gbẹ́ ọjà tìmì ńgbà náà, agbàrẹ̀rẹ̀ igi ńlá ni. Làwa kọrin wọnú ààfin, lónìí ilẹ̀ o, lónìí ilẹ̀ tìmì àgbàlẹ̀ lónìí ilẹ̀ Ẹdẹ. Ó wá divert gbogbo attention gbogbo òjòyè. Wọn á wò wọ́n wò ní àwòrán wò ní. Bá a ṣe ń dé Aganjú, bàbá ti gún wà sórí ìtẹ́, ìyẹn kábíyèsí Tìjàní Ọládòkun Àgbọ̀nrán, kọ́lọ́ wọn bá ń fọ̀run kẹ́ wọn. Kábíyèsí lání à Torí pé ńjọ́ tí a fẹ́ launch group Alápótí Ẹ̀mí tí èmi la pè táwọn lọ́dọ̀ wọn la ti lọ launch ẹ̀. Bàbá tó dá mọ̀, ó ní Alápótí Ẹ̀mí kọ́, mo lé mi náà ni Alápótí Ẹ̀mí yẹn ní ìpìlẹ̀ bí ọba Ẹdẹ ṣe ń jẹ́ Tìmì. Alápótí Ẹ̀mí tí ẹ̀mí ní àpèjá rẹ̀ ní aṣọ di Tìmì. Kábíyèsí, mo nílùú Làkọ̀ṣẹ́ la ti ń bọ̀. Wọ́n nílùú oníjẹ́ Làkọ̀ṣẹ́. Mo ní mo dára sí ni. Gbogbo wọn bá gbẹ̀rìn Ìláṣẹ Ìjẹ̀ṣà ní wọ́n á rẹ́rìn. Kí ló wá ṣẹlẹ̀? Mo á rojọ́ gbogbo ohun tójú wa kàn lọ́nà. Kí ni ń ṣẹlẹ̀? Kò sówó epo tí ó gbé Adébàdàn. Bàbá ní ẹ̀yin ìjòyè, àwọn ọmọ yín alárèrè o, ẹ̀yà àbówó tí wọ́n rèrè po, òun tọrọ òun kọ́bọ̀. Wọ́n ṣàdájọ́ ọwọ́ bíi ₦50, ọwọ́ ₦50. Àbádágbére àyálé wa, àwa mórílé ilé epo Isa Ògún ní òde òkè. Míkáílù ẹ̀yà kárí epo, àbá full táǹkì wa, a full táǹkì tán, a máa bọ̀, plug ti fa ọ́ìlì, ọkọ̀ ọ̀bá rìn mọ́ ọ tẹ́tẹ́tẹ́tẹ́ ìsàn. Inú mi wá bàjẹ́. Ọmọbìnrin kan sì ń bẹnu ọkọ̀ tí wọ́n ń bára wọn jà láti Ìbàdàn. Ìjà yìí tó ń rú, yà ń bá ń búra wọn. Èmi àní ń yẹ̀yẹ́ mọ́ráṣírí ẹ, ìwọ tó pé láfún mọ́ tó ṣe pé fọkọ̀ ló ń pè kẹ́ǹtùmọ̀ ìdásọ fúnjó. Ó ní wọ́n ń ṣàpèjúwe bí ojú ara wọn ṣe rí ni láfún fọkọ̀ kò ní dáa fún ọmọ wọn. Nígbà tá a fẹ́ dé kiri, ìjà yóò dúró, inú wa bí mi. Mo ní Mikaelu, park, park, park. Rírì lọ́ba park sínú gbó. Tọwọ́ ń dùn sáà Mikaelu àyẹ̀wò Kàrímù tọwọ́ ń dùn, ìkànnì ọmọ mi ni. Ọ̀ya, ẹ̀yọ bẹ́ẹ̀ tí wàá na àwọn ọmọbìnrin ìwọ́gbó. Ọ̀ya, ọ̀ya, gbogbo yín ẹnà wọn. Ẹnu wọn wá dákẹ́. Bàbá gbogbo àgbàlagbà nu wa ní pé bàbá àbíjì, dákun, mo fọlọ́ǹbẹ, ọjọ́ tí ilẹ̀ tí ń sùn lọ, mọ́jà ajá wọn lẹ̀. Mo ní ìbànújẹ́ bá èmi, àwọn sì ń jà, kò sí ń tọ́kàn wọn kọ́ òun títí àtúngbéra àrìn àjò akọjá àṣejì rẹ̀ adéwòrò òdù. Ìgbà náà ni ẹ ń ṣe bíríìjì lọ́wọ́ látèkó, ní ẹ ń la títì express, Lagos Express mu. Àbọ̀ sọ́jà bákan lábẹ́ bíríìjì. Ee, wait there, ọyẹ páàkì, ọkọ̀ ti pọ̀ ńlẹ̀ lọ. Kò tún lè yí, ṣùgbọ́n kàn mí balẹ̀ pé òsì tí wọ́n fi àṣẹ tí mọ́tò yìí nìkan bí ẹni á mọ̀ lọ náà nìsín. Tá a bá kìkì ẹ̀ tí ọ̀dà nǹkan yéè dọ́gbọ́n tutù làwa páàkì ní sọ́jà kan bá ní, "Where do you come from?" Mo ní, "We are coming from Ìláṣẹ Ìjẹ̀ṣà." "To do what?" Mo ní, kí ló wí? Mo ti dàwàdà bólà. Wọ́n ní pé kí la lọ sí? Mo ní sọ́ńtà lọ sí fún un. Ẹ̀rín sápá wọn. Wọ́n bá ní á bẹ̀rẹ̀ sí í jó fáwọn ìwọ̀n àwọn sọ́jà. Aago 11 ti ń lù bá wa ní wòrò òdù. Ọ̀ya, dey go, dey go, dey go, dey go. Kálù start ọkọ̀, Ọlọ́run sì pé ọ̀daràn ńgbò òdòjé lọkọ̀ ọ̀bá lọ mọ́. Ibẹ̀ ń kálukú ti wọ́nà délé. Ọ́ àkèmí àti Dáṣọ Fúnjó nìkan. Dáṣọ Fúnjó ọ́ á wa ọkọ̀ ndélé rẹ̀ lábẹ́bí, torí ibẹ̀ là nílé ẹgbẹ́ sí. Àwa sùnú mọ́tò. Ìdojúkọ, mo wò pé iṣẹ́ tíátà yìí máa wò mí re, máa wò mí re. Iṣẹ́ káfíńtà tó mi èwo làwájúrà tí mò ń bá Mùsùlùmí náà sì rè, iṣẹ́ káfíńtà náà lájọ́ ṣe. Òun ló sì ṣagbátẹrù bí ẹgbẹ́ ṣe yà sájọ, torí gbà kan tá à ń ṣe ní Fọlámi tíátà lágbòkòjó ní ọ̀dọ̀ Bọ̀sùn fọ́tò, Dáṣọ Fújò yìí máa wá pọn mi lọ́dọ̀ wa, tí ó wà máa dọ́gbọ́n wòrán tí ó pọ́n wá pọn mi. Nígbà ẹgbẹ́ túká tọ́jọ́ yìí lọ ọjọ́ tí ó sì lóṣù, òun lọ́ á lọ́ọ́ bá ẹ̀gbọ́n pé ẹ̀sìn tí a tún dá tíátà rẹ̀ kò bá a ṣe ń gbà náà o. So ó kọ ò lè parẹ́ nínú ìtàn ẹgbẹ́ ọlọ́fà náà. Owó tí a kọ́kọ́ gbà, ọ̀gá mi kan, Mr. Wọlé Oyèbámijí, ọmọ Ìwòye nítòsí wa ń bì ní, tó bá ti gbúrò anything from Ẹdẹ, inú ẹ̀ máa dùn ni. Òun ló bá work series kan a pè ní Ọ̀dẹ́tẹ̀dó Hunting Expedition in Yorùbá Land. Ó sì bọ́ sí àṣé tá a bá ti fẹ́ wò lálẹ́, ìdùnnú ni. Aago 7 sí 7:30 ni a ti gbé tẹlifíṣàn alápòtí sí Montana Hotel, a ti set chair. Nígbà tẹlifíṣàn bá ti bẹ̀rẹ̀, á wò. Níjọ́ á gbowó àgbà £4, £4. Lẹ́yìn tá a yọ ti gbàtàwó ti Lékan Ládélé, Fẹ́mi Ọlájídé, Sọ́ọ̀rì láti sọ ohun bí wọ́n ń gbọ́ o. Fẹ́mi Ọlájídé, gbogbo àwọn ọ̀gá wa ní tẹlifíṣàn nu, àtọ̀gá mi kan tá a pè ní senior producer. Owó tí mo kó wálé jẹ́ £4. N ta kọ́kọ́ ṣe ni pé Musili wàá lọ ra generator kan wá lọ́dọ̀ Olúṣọlá. Ìwà rántí ara bí £1 something ni generator tuntun ńlá fi máa wo fíìmù, torí náà ò sí Ìbàdàn tààrà láyé ìgbà náà. Àwọn èrè tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ sí jẹ tí ó ń tẹ̀dí wa mọ́lẹ̀ nù. Mo fẹ́ràn property púpọ̀, so yìí máa ń mú mi tètè darí wálé. Mi kì í lọ rìn àjò kí n pẹ́ ń bẹ̀ rárá n bá ti parí iṣẹ́, nítorí pé tí ń rìn lóòótẹ́ èmi náà ti rí, mo ti nínú ilé. Kí mọ́tàn ọ̀ tá a bá ní purọ́ ẹni àfàọ̀tọ́ sí ní ìpè hàn àràmú, àti pé ní tá a bá jẹ rí kì í dáni lọ́rùn ni. Bí bẹ́ẹ̀ kọ́, ká tó sa eré orí ìtàgé jọ, wàhálà ni. Ẹ sì wo èèyàn tí ó pínwó, ẹ wo ohun tí ó kù tí ó tún dìjà kẹ́ tó sanwó gbá sanwó àwo. Ṣùgbọ́n ẹ mọ̀ pé recording yóò tún fi hàn yàn hàn gbogbo ayé, làwa fi ń prefer recording. Lóde òní ó dáa jùgbà náà lọ. Èébéèyàn bá ṣeré 20 ọdún, bí wọ́n bá fẹ́ wò ní ìsìn, tó bá ti tẹ fóònù, yóò rí rẹ̀ ń bẹ́, yóò rí rẹ̀ ń bẹ́. So lèmi ní àsìkò tòde òní dáa jùgbà náà lọ. Ọkàn yẹ pé ọgbọ́n inú wa àgbà náà ó níye lórí, torí pé tẹ́ ẹ bá kó eré lọ tẹlifíṣàn, wọn á máa béèrè pé kí lẹ ní lọ́kàn, kí la, what are your aims and objectives, pé kí ni ẹ fẹ́ fàyọ pẹ̀lú ìtàn yìí. Gbogbo èèyàn ò ní òsì mọ́, ló fi jẹ́ pé discipline wà ńgbà náà. Tí wọ́n bá ní ọ̀dà ẹ lọ tún ṣe wà ní. Ní ìsìn bó bá ti wo olóko ní òròkọ ẹ̀, wọ́n sì láì dáko sí tòsí ọ̀nà ká ṣe mẹ́lẹ́. Bàbá dáko nítòsí ọ̀nà tá a bá ń ṣe mẹ́lẹ́, tẹrú tọmọ ní òmù nílọ̀lẹ̀. Tó ó pọ̀ ọwọ́ wa lóde òní o. Ọkàn ìdíjọ́ kan ni Yẹmí Ògúnmọ́lá kọ́lọ́n fọrùn kẹ́ bàbá ọlọ́fà, yes, wọ́n ní ẹ wá nu èbó. Mo nílùú èbó kọ́, ìlú ọ̀bọ ni. Ńbo lẹ́wà? Mo sọ bí mo wà lébùté mẹ́ta. Ọba join mi lọ́wọ́ mú lẹ́tà àwọn Afrowood, Afrowood là á pè wọ́n gbà náà, pé wọ́n invite wá sílùú òyìnbó. Ah, làwa ń process ẹ̀, wọn ò sá fún mi ń físà. Inú mi ò sì bàjẹ́ torí pé n tá àjẹrí ìdánilọ́rùn. Àfikò pẹ́ rẹ̀ ńgbà náà ni wọ́n bá tún ní mi ìtúndé. Ara mi ti ayá gágá. Níjọ́ inú mi wà dùn jù. A ti lọ sí ẹ́mbásì, èmi Rémi Ṣítàbí àtijọ́ lọ ṣe interview. Ìjọ náà ni mo jágbọ́n pé òyìnbó lẹ́sọ̀ àbí Haúsá àbí Yorùbá. Yorùbá ni èmi ò gbé èbó. Ẹni tí mo wá gbà ló gbìfọ̀ ní wọn à ń purọ́ nínú. Bó bá ti àpùrọ́, ó ti yé èmi, èmi àyà já náà. Nínú bá bí o ní ẹ máa bẹ́ẹ̀ máa bó òyìnbó sọ ń gbà náà, mo ní kí èbó ọmọ bí mi. Ẹ̀rìn ìjọ náà. Nígbà ń dé èbó ń bèrè ọkọ̀ ìyá ìyá mi. Ṣé ìyá mi gan mo mọ̀ pẹ̀ dépò ìyá láyà ìyá mi? Ń bá ní òbúrú. Abáṣá ńgbà nù mí àdùn. Mo kàn rí tẹlifóònù kọ láyé ìgbà náà oníwo ni. Mo wà ní ilé mi, mo ti kọ́lé, mo ti bọ́ sí Ògúndépò village. Ó di Rémi Ṣítàbí. Ó ní bàbá àbèjì, mo ní Rémi Ṣítàbí. Ó ní ẹgbẹ́ Ọlọ́run tóbi. Mo ní Allahu Akbar. Wọ́n ti fún ànfísà o. Mo ní ìbárẹ̀ sọ̀hún. Físà kọ́ físà ní ìlú lọ́nà àti tí a ń fún ànfísà. Ó ní kì í ṣe rọ́. Ó ní wọ́n ti ní kálukú wá gbà tiẹ̀. Mi ò lórun sùn mọ́jú. Bí kílẹ̀ ọmọ ń dẹ́kọ̀ ni. Wọ́n sá kí dogun alábùjá báyìí. Wọ́n gbélé alọ́ tí wọ́n ti lẹ̀ mọ́ pásítọ̀tì. Ṣé pásítọ̀tì wọn ò jọ́ làdúró gbà, pàápàá àwọn òṣèré. Àní lọ́wọ́n gan. Gba físà wo, ẹ̀hẹ́n kí ló kù? Wọ́n ló kù bá ṣe dé ìlú èbó. Ṣebí ìyá tó pè wá náà ni wọ́n sì ṣe gbogbo ètò yìí. Ẹ̀ bá ní kí wọ́n máa ṣe lọ. Wọ́n ń ṣe lọ, wọ́n ń gbọ̀ ya. Kálukú tí wọ́n ti bomi sí, wọ́n ti ya omi sí kànga, wọ́n ti bu omi sí gbẹ̀gìrì. Ní tí mo mì ní pé wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn síbẹ̀ ń gbò tí tó ti dòótọ́ tán. Ẹlòmíì tó ti láti ìlú òyìnbó, ẹ bó fi girlfriend ó ń kún. Èrò bá pọ̀ ju owó ọkọ̀ lọ. Ẹ bá tún rárí wá 30,000 wá. Kò bà mí nú jẹ́ o, torí èmi náà ti ń fowó pamọ́ tipẹ́. 30,000, ṣùgbọ́n ẹnìkan tó san owó ọ̀hún, mákẹ́tà ni. Níran tí ó pẹ̀, Yọ̀mí ló sọ fún wọn pé owó bàbá ọlọ́fà náà pé o, Èló ló kù? 30,000 lọ́ba san. Gbogbo bí inú mi ti ń dùnnú. Àwọn agbéranjọ́ náà kò kú ká lọ ìlú èbó. Èmi Rémìsì lọ̀rẹ́ dísìn náà ni, torí òun rìnà jèmi lọ ní gbogbo Èkó nǹkan kan, kò sí èyí tó dé ìlú èbó rínú wa. 28 ní àwọn tán fún mi láwọ́ọ̀dù, lọ gbé àwọ́ọ̀dù wa, FNI àwọ́ọ̀dù tí ń bẹ ń pàlọ́ ní a kó lọ. Èmi ti Ìbàdàn kọjá sí Èkó, sí Kòròdú, pé kémi Rémìsìtà ó lè jọ máa lọ, n ò kú dé Kẹjà rí. Ní wọ́n bá ní Rémìsìtà ó jáde o látàárọ̀ àrí ń bò dòrò lòkìkí bá kàn pé Rémi ti láksidẹ́ǹtì ní Kẹjà o. Ṣé òkú? Wọn ní òkú, ṣùgbọ́n kò lè wálé. Wọ́n lọ sọ pé kí wọ́n á pàdé ní airport. Ilẹ̀ mọ́ ọ̀mọ́ sẹ́mu ẹbẹ̀ lọ́kàn mi wà ń bá gbéra ó lẹ̀ tí wọ̀ wọ́n á júwe fún mi, ó di Kẹjà. Ọlọ́run sì bá ń ṣe gòsùlò kankan mọ́ àtàfi dé airport. Mo á pàdé Rémi Ṣìtà ń bẹ́, wọ́n ti lẹ̀ lójú lẹ̀ nímú. Ah, ní kíní yóò ṣe lọ. Mo rántí pé ah, àwọn ọ̀tá mi tó ń bẹ̀rẹ̀ pẹ̀lú mi pẹ̀lú ìrìn àjò yìí, ṣùgbọ́n irọ́ ni wọ́n mẹ́nu kókó. Ní wọ́n bá ní laago, wọ́n ní plane ti fẹ́ ṣí pé àti pẹ́ pé èmi ti pẹ́. Yínká Quadri ló wá protest nínú ọkọ̀ pé irọ́, tí àwọn yòókù àwọn ọ̀bà dé, àwọn náà bọ̀ọ̀lẹ̀. Bàbá Fálétí àwọn náà ṣẹ̀ṣẹ̀ dé, àjọ ń lọ ni. Ní wọ́n á ní ok, kí wọ́n prepare gbogbo nǹkan tá a ṣe. Làbá ìbọkọ̀ àbọ̀kọ̀ o, àdélu òyìnbó, àbọ̀ọ̀lẹ̀ nitro, kálukú ń fa báàgì ẹ̀, kálukú ń wò fẹ̀fẹ̀ àti Ṣọlá Ṣóbọ̀wálé, àwọn tá a jọ lọ́nu. Nígbà tí ó tásìkò kan, mọ́ kàn rí pé Ṣọlá Ṣóbọ̀wálé fa ìwù mi pé kí ló mú ìwọ ọkùnrin. Mo ní kí ló dé? Kò yé mi. Ó yé bàbá Fálétí, ó ló ní ọgbẹ́rù mi lẹ̀, wọ́n ìran yàn lẹ́rù ní airport. Mo lé mi ọmọ oníbàbá tó mí nǹkan òun ni tó mí nínú à ń gbé báàgì mi. Àbá ń dunnú lọ títí tọkọ ìwà gbé kálukú ní wọ́n bá kó wa lọ sí all road back way àbí backing way, mo ti gbàgbé, ọpọlọ mi ti sún ẹ̀yìn. Bá a ṣe délùú òyìnbó nù. Ṣé wàá rí tí mo fẹ́ fàyọ̀ ń gbọ́ di alẹ́ ọjọ́ award, èrò pọ̀, èrò pìtì nínú họ́ọ̀lù. Ókè mi, bàbá wa ń dé méjì ńlẹ̀, wọ́n ti ń pe gbogbo èèyàn àtàwọn bíi Ramsey Nouah. Bàbá wa ń dé á ní ọlọ́fà náà sà sáwàlà kéré jù ní ilé ìjẹ́ epo kọ wa, wọ́n sún ẹ̀yìn báyìí. Ebá àti délùú èbó náà tí wọ́n rí wọn ó ṣe àbá pé òde ọlọ́mọlé ó pé gí ọ̀dà lóde kó níyà àlù pé òde ọ̀yá nígbà tí lóde náà. Mo wá pe coordinator, kí ló dé, sáwàlà kéré jù ní lè jẹ́ pé gbogbo ọmọ mékèké ẹgbọ́n Saheed Balógun kankan lẹ kọ́kọ́ ń dá lò. Ọ wá rẹ́rìn ní ọlọ́fà náà. Mo ní ibi Yorùbá ni mo ní ẹ̀ dáàfin ọba rí, mo ní mò ń débẹ̀. Tí wọ́n bá fẹ́ fìyàn joyè nídìílé sídìílé, tèrò pọ̀, àwọn wo wọn kọ́ dá lóhùn? Mo ní tí wọ́n kọ́ dá lóhùn, wọ́n láti tèrò wọn bá pọ̀ jù tàbí tí wọ́n kọ́ dé nì. Ó ní no, ó ní no, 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 no. Ó ní ẹni èrò rẹ̀ bá kéré wọn kọ́ dá lóhùn, tí wọ́n bá dá èrò tó pọ̀ lóhùn, ìsinmi họ́ọ̀lù ọgbẹ̀. Ọwọ́ ayé mi má ṣàlàyé fún bàbá wa ń dé nítorí rèé o, ẹni jẹ́ àmọ́ wo náà kọ̀pẹ́ rẹ̀ ni wọ́n bá pè mí, wọ́n máa pè mí, ariwo sọ gbogbo àwọn ọmọ ẹdẹ tí mẹ́ńbẹ́ ibẹ̀ míì. Wọ́n ní question méjì àmì mẹ́rin ẹnìkan fún òṣèré kan nìkan á náwó pé question àkọ́kọ́, òun bẹ̀bẹ̀ kan sọ di question mẹ́fà pé tóun ó béèrè jù bá ń lọ mẹ́fà bó wọ́n gbà bẹ́ẹ̀, wọ́n sá sọ di question 10 tí wọ́n ń taari ẹ̀. Àṣé wọ́n ti bet pé ọmọ Ẹdẹ ni Ọlọ́fà náà, ọmọ Ìbàdàn ni. Wọ́n ti kọ́kọ́ bet èyí lọ, èmi ọmọ ní wọ́n bá lọ yá question bẹ̀rẹ̀. Orúkọ mi ní lágbájá, ilé báyìí lè wà lẹ́dẹ̀. Bàbá ẹjọ́ ọmọ ìlú wo ni? Mo ní à ọ̀hún gbá abisu gbọ́rọ́gbọ́rọ́ lóko, abàgbàdo bọ̀kù àbọ̀kù àlẹ́gàn, ìwọ tó ń pọ́dẹ lóko àbàgbẹ́ ẹ̀ẹ́dẹ́mọ̀pọ̀ àrógun ọmọ ajílàlá ọ̀sọ́. Ariwo sọ ọ́nú họ́ọ̀lù, ó di wìrì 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 wìrì. Wọ́n bẹ̀rẹ̀ sí í jí àdùn ní coordinator wa gba máìkì pé wọ́n ti bet lórí ọ̀rọ̀ yín ni o.
Ńlọ́fà èèyàn o, gbogbo àwọn tó dáwọ́ ọkọ̀ yìí jọ ńlẹ̀ wò ó, ẹjẹ́ á ṣe sùúrù fún ọ. Àsáàrí pé inú mi dùn, omi ń bọ́ lójú mi. Wọ́n á pe ọ̀gá mi Kàrímù Adépọ̀jù. So meanwhile, ìgbà wọn ń ṣe tiwọn, àwọn tó mọ̀ kálukú wa ti ń gbíjí kálukú gbé lọlé. Àwọn ará ẹ̀dẹ́ ti gbé mi ọkọ̀, wọ́n ti ń rè ṣètọ́jú mi gbogbo ní ìwé bíi aago 3 òru. So inú mi dùn jọ náà ló dùn jù. Ìwọ kọ́ yìí, jọ náà nínú mi dùn jù. Níjọ́ alọ́ láṣẹ ìdákejì nù tínú èèyàn bàjẹ́ jù níbi sọ́jà tí ń dá wa dúró lábẹ́ bíríìjì wóróòdù. Ìbànújẹ́ ni ń máa ń tẹ ọkọ̀ tọkọ̀ dáhùn, a sì gbọ́dọ̀ dé Ìbàdàn. Ni mo ní ìtúnṣe tíátà mọ́, èmi ní mọ́tò jẹ́ yíyá báyìí. Ìdákejì nù jọ́ kò sí ètò burú jù báwọn èèyàn lọ. Ṣùgbọ́n gbogbo ìta ń wí náà bó ti ń dọ̀sẹ̀ kejì tí àbógún pé wọ́n bó ń pe àwọn ọlọ́ba nìbàdàn kí wọ́n bá nídìí òrì láti gbàgbé pé nǹkan ṣe wá àtúntì lọ. Àwọn Mikaelu ti gbọ́kọ̀ lọ sí Forward Motors, wọ́n ti bá a brush, wọ́n ti ṣe, ó ti ń tà Parkway 26 Mazda. Kọ́lọ́run ṣàánú mi, kó tọ́ mi sọ́nà. Iṣẹ́ tó bá dáńgbà náà fúnra Ọlọ́run ni ó fi lé ń lọ o. Torí n tójú mi rí ń di tíátà kí n tó dà báyìí, èèyàn ò lè gbàdúrà rẹ̀ fọmọ èèyàn o. Ńjọ rírí jẹ, ńjọ àríjẹ, ńjọ àìrí nǹkan jẹ sùn, ńjọ ẹjọ́, ńjọ ọyẹ wá wí. Torí wọn ìfọmọ́ fún àgbà náà. Àwọn ọmọ ní kanlẹ̀ fẹ́ràn wa. Ọ̀pọ̀lọpọ̀ wa ńgbà náà ni ò nílé àná, ṣùgbọ́n a sì níyàwó à ń bímọ. Èèyàn a gbọ́dọ̀ dàrú ẹ̀ wò nísìn. Bí mo bá tún táyé wá, iṣẹ́ tọ́lọ́run bá pé ó dáa, tí ó fún mi ní ògo àti iyì tí ó tún jù báyìí lọ, tí ó gbé ilé wa níyì ní kọ́lọ́run ó jẹ́ lè ṣe. Ìbá àsorin, ìbá àsáré. Ọba mi wí pé ń bára mi dà sọ́hùn, ara mi yàyà jù ni, kò yẹ kí n yọjú síbẹ̀. Nígbà mo gbọ́dì ọ̀rọ̀ tán, mo rí pé ń bí ọ̀rọ̀ wọn ti ń bọ̀ jìnnà ju èyí tí ń rò lójú gbogbo wa lọ. Mo á túbà lọ́wọ́ gbogbo àwọn obìnrin, wọ́n sì ti foríjì mí torí gbogbo wa ti ń ṣàṣepọ̀. Ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ bí ìsọkúsọ, ọ̀rẹ́ lọ́lọ́run bá mọ̀ mọ̀ sí. Obìnrin tí kò ọdẹ tí ó bá lè fẹ̀tù ṣòfò kò lè dẹgbó àyá. Nígbà náà, obìnrin tí ó bá lè bọ́kùnrin ṣọ̀rẹ́, wọn ò ní lè jọ lóde. Torí àti ẹ̀ débì kan wá ní àyè ibi àwọn ọkùnrin wà rèé, ibi àwọn obìnrin wà ní. Obìnrin mi á sì máa gbéraga débi pé yóò pòun ò lè sùn láàrin obìnrin ẹgbẹ́ wọn. Ṣé ẹ sì mọ̀ pé ẹni ó bá lọ náà ni ó bá wọlé? Kì í ṣe dandan kírú ẹ̀ ò ṣẹlẹ̀, ṣùgbọ́n bígbà náà ti rí nu. Ṣé rí wọn ní àtàríra ẹni gbádìí ẹ̀ ní ń fògbùrò ṣẹ̀sín. Gbògbùrò náà bá rẹni gbádìí ẹ̀ yóò pọ́n já tari lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa tí ń sọ̀rọ̀ wọn ò yí so ń tíátà gidi. Tó ti gbogbo ohun tí mo wí yìí làwọn ọ̀gá wa ti jẹ ìyà jù bẹ́ẹ̀ lọ. Tọ́lọ́run ò sì ṣe. Tá a bá rẹ́ni tó lóun ó fún ọ ní nǹkan, só burú ni, kò léèwọ̀. Ṣùgbọ́n ètè mi rí ń bẹ̀ ni wípé àwọn éjẹ́ǹtì kan ń bẹ, bọ́yá ẹ gbọ́jà àwọn bọ́ bá yá. Orí ìjà, orí iṣẹ́ ilé iṣẹ́ ìjàbárù wọn ti bẹ̀rẹ̀ pé ṣéwù lòun fẹ́ rí, ó lóun ti gbúrò yín tipẹ́, wọ́n ń jíṣẹ́ fún ọnu o. Níjọ́ Jímọ̀ lábà kúnlé ṣéwù, òun ló pín wó bíi 2,000. Àwọn wà bá yín nínú 2,000, 1,000 tàwọn ń bẹ. Irú ẹ̀ náà lọ́ràn dé òde òní. Ní sínágọ́gù náà bẹ́ẹ̀, bóyá yẹn sì mẹ́mẹ́dì sí ńgbà bàbá kú tán, bóyá wọ́n túká. Àwọn éjẹ́ǹtì tó yẹ pé inú kú lóró oúnjẹ, àwọn ni ń lọ wọlé tọ̀ àwọn èèyàn. Ará òde ọmọnilẹ́rú, ará alẹ́ ẹni yọwọ́ ẹni. Àwọn èèyàn mi tí ń kàn ń sọ̀rọ̀ ni mo rí wípé wọ́n fẹ́ fa àrífín. Irú látìn tí wọ́n fẹ́ máa rífín sọ́yẹ bẹ́ẹ̀ ni. Ṣé bóun ló lórí ẹgbẹ́ wa? Bó ṣe kálá sí ni. Torá àdẹ́gbẹ́lẹ̀ láti máa fúnra wa mọ́tò. Àbọ̀ gbọ́ bí lọ́ọ̀yà kan ti pé tí ìsọmọ ṣe mẹ́ pé gba mọ́tò torí pé òní. Àìrá àmógún pín kàpẹ́ kógún bàbá yìí ó lè kárí ẹgbowó ẹ sáré rọjà ẹ̀rí rà kún. Kò ṣeé ṣe náà o. Kálukú wa láti lajú ẹ̀ fún àpẹẹrẹ oníkálukú lọmọ tí ń fowó ẹ̀ ṣe. Èmi ni mo nílé, mo sì ní síbàdàn. Àbí òye n ò sì ṣiṣẹ́ mi torí mo ti ní lọ́kàn pé nǹkan báyìí mo fẹ́ rà. Tí n bá kó lọ pé irú ní ń fowó rà, bálátà kú ẹnu ọ̀nà mi ò ní rà. Kì í ṣe pọ́n náà máa ń ṣe wọn, bó ti wọ Ọlọ́run ló tó ẹnì kọ̀ọ̀kan.
Lóòótọ́ náà tá à ń wí náà òpùrọ́ ń bẹ́nu wọn tó ní tí kàn ń purọ́, ṣùgbọ́n tó gbogbo ẹ̀ hàn sọ Ọlọ́run, irú wa ò gbọ́dọ̀ dá sí i. Èmi gẹ́gẹ́ bí olóyè ntí ẹ̀ gbọ́dọ̀ tọrọ ọrú ẹ̀ torí pé ìlú ńlá mo ti jáde. Gbogbo wa wọn yìí ẹ kò yẹ kí á bínú rárá torí pé bọ́lọ́ béèyàn bá ń gbàdúrà ńjọ́ kan náà ni ó gbà, gbàdúrà bá gbà tán apá ládùúgbà gàn yìí ká mọ́. Ní tèmi rí sínú kò yẹ èmi. Aláìyọ̀dà ju òní lọ, yóò ṣe kí ni, yóò dáa ju òní lọ. Nígbà tó wá sí location Kúnlé Afọláyan, ṣe bó rọmọ tá à ń pè ní Kúnlé Afọláyan o ńgbà náà kékeré báyìí ni, tí a bá lọ bá ọ̀gá ṣiṣẹ́ tó bá sábọ́ọ̀nù mọ́tò, àpò ọmọ olówó àmẹ́ ọ̀yà jájájájáde nínú ọkọ̀ wa dé lọ, àwọn àlè ọmọ bíi ẹ̀ ńlá já igi èkùrọ́ tá a fojúré náà gbà náà ló di ọ̀pẹ ńlá gíràgàjì lóde òní ni wọ́n á ń bọ̀ tẹrú tọmọ wa. So ó fi hàn pé ọjọ́ iwájú bí bàbá rẹ̀ bá ń bẹ láyé bò nínú ẹ̀ bá ti dọ̀tó. Ẹ wọ àwọn ọmọ Adébáyọ̀ Bello, bọ́lọ̀ ń ṣe ń bless wọn, bí ó ṣe ń dá sí yóò máa dá sí, yóò túbọ̀ máa dá sí ni. Àwa náà ti dìjọba, ṣé bá mọ̀ pé ẹgbẹ́ wa àwa lè mọ̀ sí mbẹ̀, àwọn ní wọ́n bá Tinubu polówó, ṣé àtó bẹ́ẹ̀ ń jọun, ó fi hàn pé a ti ń ráàyè láàrin wọn. Gbogbo ohun tí máa ń ṣe wá kò ní ìdí káyẹ̀sẹ̀ kóra wa jọ mọ́, ká mọ́ rẹ́sì lókù àti gbìngbàdo, ká mọ́ ya àgbàdo jẹ lókù. Ìjọba ti rí wa, àwa náà rí wọn, àti láàyè àǹfààní àti wọlé ìjọba sọ̀ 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 bó ti wà. Ewu Jídé Àmúsàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báyìí ni wọ́n àti Tinubu lè tó fi á lọ́kàn balẹ̀ pé a lè léèyàn mùsàn ká wá máa rí mú etí òdùn bọ́rọ̀ àwa àtijọba jẹ́ ríru. Oníjàlá kan ògùn kàn mí lé mọ́ bí bàbá náà kọ́ lọ́n fọ̀rùn kẹ́. Ó ní ẹran tán ń gbó, ẹran tán ń gbó, wọ́n fi ìbọn pẹ̀ mí nígbó alájù ẹ, ìbọn ṣe di ní tà fi ń pẹ̀ mí ńgbà ẹran tán ń gbó ni òun sáà mẹ́kù ẹ̀mí. Ó tún wá ní ẹ̀dọ̀ àgbọ̀nrín òdédé wọn orí ẹlẹ́tù ló ti ṣẹ̀. Ìjọba ló dá gbogbo wàhálà ilẹ̀. Nígbà tèmi wọ primary school 1957, primary one náà ti fi sí syllabus ẹ̀kọ́ èdè Yorùbá, ẹ̀kọ́ èdè Yorùbá, gbogbo àṣà Yorùbá, à ń pè kíní kan ní art and culture props. Wọ́n bínú ọpọlọ yìí tí ó ti ń gbó, mọ̀ bí tí ń dán olóhùn gan dáa. Láti iléèwé kékeré la ti ń kọ́ ńgbà náà, àfi láwù ní wọ́n bá yọ. Ọmọ tí ó bá gbé èbó lóde òní kò lè ṣe káńsélọ̀ àdúgbò wọn, ó dẹja nu kànga nu. Bẹ́ẹ̀ ẹja tó dákẹ́ nú bú ò lè máa fojú dá omi, yọkàn máa lọ ní forí lu kànga bá yóò tún padà. Ẹ̀ẹ́dẹ́ wọn náà ni ó ti máa ń sọ bó ti wọ̀ ọmọ. So a láti gbìyànjú kọ́mọ ó gbóyìnbó kọ́ gbọ́ Yorùbá. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àtúnṣe ni Ọlọ́run sì ń tún un ṣe. So ti eyín nìsín, ìwọ náà wo ohun tó dúró tì. Tó o bá kàwé kó o gbóyìnbó, wọn ò ní gbé kámẹ́rà lé ọ lọ pé ọmọ tẹ wọ́n máa tẹ̀lé ọ lọ. Torí òyìnbó ló ṣe é, gbogbo manual rẹ̀ bọ́ bá kà á, ṣé Yorùbá wọn kọ́ ni? Ẹ má jẹ́ àlòdì sí èdè Yorùbá ò lè kú o. Lolórin kan fi ní irọ́ ni wọ́n ń pa, Yorùbá ò lè parun. Èké ni wọ́n ń ṣe, Yorùbá ò gbọ́dọ̀ parun. Àṣà tá a dáyé mọ̀, èdè tá a dáyé bá, irọ́ ni wọ́n ń pa, Yorùbá ò lè parun. Ẹnìkan ò tiẹ̀ béèrè tó kó bẹ̀ mọ́. Níjọ́ ńlá kékeré ọgbọ́dọ̀ lọ́gàá. Ibẹ̀ náà lẹ̀ ń gbọ́ tẹ́nìkan bloody fool àwọn kan nínú wa náà ni àwọn òjòdè ń dàgbẹ̀, àwọn òjòdè mọ̀dàgbẹ̀ tí wọ́n á lẹ́nu wọn ń gbọ́rọ̀ pé àwọn bàbá yẹn ò kọ́ mọ́, wọn ò ṣe tí ọmọ tiwa iṣẹ́ gbẹ́ ìyáláyẹ ẹlòmíì. So ìmọ̀ràn wo lẹ́ẹ̀fún rú àwọn èèyàn? Yorùbá sì ti ní bá ní nǹkan àgbà bí èwe làárí. A ní láti ṣọ́ra kí wọ́n má rí afín. Kò jù bẹ́ẹ̀ lọ. Ebí ọmọ kan ló ní bọ́ọ̀lẹ̀ ń bẹ́ ń jọun kọ́ mọ́ gbọ́hùn. Wọ́n á ní not how far but how well. Àwa náà sì ti fara mọ́. So ọjẹ́ bó ti jẹ́ o.